Appreciate God.
Ẹ bẹ̀rẹ̀ sí í dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Because God is ready for us this evening.
Nítorí Ọlọ́run ti gbáradì fún wa ní ìrọ̀lẹ́ yìí.
God is ready for us this evening.
Ọlọ́run ti gbáradì fún wa ní ìrọ̀lẹ́ yìí.
He is working.
Ó ń ṣiṣẹ́.
He is working.
Ó ń rìn láàrin wa.
He is working.
Ó ń rìn láàrin wa.
God is working.
Ọlọ́run ń rìn.
Appreciate Him this morning.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Appreciate Him. Appreciate Him.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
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 He is worthy of your praise.
Òun ni ó yẹ fún ìyìn rẹ.
He is worthy of my praise.
Òun ni ó yẹ fún ìyìn tèmi.
He is the Lord.
Òun ni Olúwa.
And He's the Lord of Lords.
Òun ni Olúwa àwọn olúwa.
He is the God of gods.
Ọlọ́run àwọn ọlọ́run.
He is the I Am that I Am.
Ọ èmi ni.
He is the ever living God.
Òun ni ọba tí ó wà láàyè títí láé.
A caring God.
Ọba tí ń ṣèkẹ́ ẹni.
A loving God.
Ọba onífẹ̀ẹ́ jùlọ.
A merciful God.
Ọlọ́run aláàánú.
A wonderful God.
Ọlọ́run ìyanu.
The maker of heaven and earth.
Ẹlẹ́dàá ọ̀run òun ayé.
Worship Him this morning.
Ẹ jẹ́ ká sìn ín.
Thank you. Amen.
Àmín.
Oyigi yigi o.
Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Ẹ̀yin ni ó, ẹ̀yin máa lólógo jùlọ. Oyigiyigi o. Oyigiyigi o. Bàbá o. Alágbàwí ẹ̀dá. Alákòóso ọ̀run. Ẹ̀yin ni ó, ẹ̀yin máa lólógo jùlọ. Holy, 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 holy. Holy, holy, holy. Holy is the Lord. Holy, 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 Lord. Holy, holy, holy is the Lord.
You are highly lifted up.
There is no one like you. Hallelujah. Hallelujah.
You are
Highly lifted up. There is no one like you. Hallelujah.
Is alive.
Amen. He's alive. Jesus is alive. Forever he's alive. Amen. He's alive. Amen. He's alive. Jesus is alive. Forever he's alive.
Kò ságbára
tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára Sórúkọ tó dàbí ti Jésù. Kò sórúkọ tó dàbí ti Bàbá. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, orúkọ tó jórúkọ lọ.
Blessed be the name.
Hallelujah.
You are worthy of our praise. Thanks for what you did yesterday.
Yes, Lord.
Thanks for what you did day before yesterday.
Oh, yes, thank you, Father.
Thanks for what you did in the morning.
Thank you, Father.
Thanks for what you are doing now.
Yes, Lord.
Blessed be thy name. Thank you, Father.
Thank you, Lord.
We magnify you.
Yes, Lord.
We glorify you.
Yes, Lord.
We honor you.
Thank you, Father.
We honor you.
Thank you, Father.
We honor you.
Thank you, Father.
We reverence you.
Yes, Lord.
We adore you.
Yes.
We magnify you.
Yes, Lord.
You are the Lord.
Yes.
And you are the Lord of Lords. You are the King of Kings. You are the I am that I am. You are our God.
Yes, Lord.
Good evening to you, Holy Spirit. Good evening to you, God the Son. Good evening to you, God the Father. Blessed be thy name.
Hallelujah.
Here we are. Let your word come with power.
Amen.
Let your word liberate.
Amen.
Let your word deliver.
Amen.
Let your word save soul.
Amen.
Let your word bless your people.
Amen.
In the name of Jesus.
Amen.
Thank you, Father.
Thank you, Lord.
In Jesus' name.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise, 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 praise the Lord.
Hallelujah.
People of God, you are blessed.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, a ti bùkún yín, ẹ jókòó.
You are blessed in the name of Jesus.
A ti bùkún yín lórúkọ Jésù.
Some of you don't know what you should do.
Ọ̀pọ̀ nínú yín ò mọ ohun tí ó yẹ kí ẹ ṣe.
The Almighty God will guide you
Ọlọ́run Olódùmarè yóò tọ́ yín.
and He will teach you what to do
Yóò sì kọ́ yín lóhun tí ẹ ó ṣe
to earn your living.
láti lè máa ní oúnjẹ òòjọ́ yín.
God will guide you.
Ọlọ́run yóò tọ́ yín.
God will guide you.
Ọlọ́run yóò tọ́ yín.
He will lead you.
Yóò sì darí yín.
He will help you.
Yóò ràn yín lọ́wọ́.
In the name of Jesus.
Lé orúkọ Jésù.
Father, thank you because you are here already.
Yes, Lord.
Thank you because you are here already. Thank you, Father.
Thank you, Lord.
Thank you, Father.
Thank you, Lord.
You will not miss the blessing of God.
Amen.
You will not miss the blessing of God.
Amen.
Thank you, Father.
Thank you, Lord.
This evening,
Ní ìrọ̀lẹ́ yìí,
we want to look at another characteristics
a fẹ́ wo òmíràn nínú àwọn àmúyẹ
of God
ti Ọlọ́run
or the Father of lights.
tàbí bàbá ìmọ́lẹ̀.
The Father of lights
Bàbá ìmọ́lẹ̀ ó jẹ́ ẹni mímọ́.
is holy. The Father of lights is holy.
Bàbá ìmọ́lẹ̀ ó jẹ́ mímọ́.
When God created himself,
Nígbà tí Ọlọ́run dá ara rẹ̀, ohun àkọ́kọ́ tó ṣe,
the first thing he did, he set a standard for himself.
ó yan ohun tá a lè pè ní gbèdéke fún ara rẹ̀.
He set up a standard
Ó fúnra rẹ̀ gbé ohun tá a lè pè ní gbèdéke kalẹ̀ fúnra rẹ̀,
known as holiness.
èyí tó dúró gẹ́gẹ́ bí mímọ́.
You are going to 2018.
Ẹ̀ ń lọ sí ọdún 2018.
Set up standard for yourself.
Ìwọ náà ní àgbékalẹ̀ gbèdéke.
Behave as God.
Kí ìwọ náà kó hùwà bí Ọlọ́run.
God set up a standard for himself,
Ọlọ́run gbé ìlànà tirẹ̀ kalẹ̀,
the standard of holiness.
èyí tó jẹ́ ìlànà ìwà mímọ́.
Therefore, God has a standard
Nítorí náà, Ọlọ́run ní ìlànà tirẹ̀,
and he maintains that standard
ó sì dúró lórí ìlànà yìí láti ayérayé títí di òní olónìí,
from ages till today without lowering nor compromising his standard.
Kò dínkù tàbí kó rẹ̀ sílẹ̀ tàbí kó gbọ̀jẹ̀gẹ́ ìlànà yìí.
Up to today, God still maintains a standard
Títí di òní, Ọlọ́run sì dúró lórí ìlànà yìí.
As he was, so he is, and he will be forever.
Gẹ́gẹ́ bí ó ti wà, bẹ́ẹ̀ ni ó rí nísìnyí, Bẹ́ẹ̀ ni yóò sì rí títí ayé.
He maintains a standard.
Ó dúró lórí ìlànà tó ti gbé kalẹ̀.
He didn't compromise it.
Kò gbọ̀jẹ́gẹ̀ rárá.
Holiness is the standard of God, the Father of lights.
Ìwà mímọ́ ó jẹ́ ìlànà Ọlọ́run Bàbá ìmọ́lẹ̀.
The angel recognized a standard
Àwọn áńgẹ́lì gan wọ́n mọ gbèdéke yìí,
and they speak about it day and night,
wọ́n sì máa ń sọ ní gbogbo ọjọ́ tọ̀sán tòru,
saying before him, saying,
Wọ́n sì wí pé níwájú rẹ̀, "Mímọ́, mímọ́, mímọ́,
"Holy, holy, holy, Lord God Almighty, which was, is, and is to come."
Ọlọ́run Olódùmarè, ẹni tí ó ti wà, ẹni tí ó wà, ẹni tí ó sì ń bọ̀ wá.
Revelation chapter 4, verse 8.
Ìfihàn orí 4 ẹsẹ̀ 8.
God maintains his holiness.
Ọlọ́run ó dúró lórí ìlànà rẹ̀.
Angels recognize
Àwọn áńgẹ́lì ṣe ìdánimọ̀ rẹ̀.
His holiness make it possible for him to watch over his word to perform them.
Mímọ́ rẹ̀ ó jẹ́ kí ó ṣeé ṣe fún un láti wo ọ̀rọ̀ rẹ̀ láti mú wá sí ìmúṣẹ.
God has standard.
Ọlọ́run ní ìpele ìlànà tí ó ga.
And he watches over his word
Ó sì ń bójútó ọ̀rọ̀ rẹ̀ láti rí i gbé wá sí ìmúṣẹ.
to perform them. Jeremiah chapter 1, verse 12.
Jeremiah orí 1 ẹsẹ̀ 12.
His holiness make it impossible for him to deny himself.
Ìwà mímọ́ rẹ̀ kò jẹ́ kó ṣeé ṣe fún un láti sẹ́ ara rẹ̀.
His holiness make it impossible for him to deny himself.
Ìwà mímọ́ rẹ̀ kò jẹ́ kó ṣeé ṣe fún un láti sẹ́ ara rẹ̀.
That is why the scripture says
Ìdí nìyí tí Bíbélì fi wípé
he cannot deny himself
kò lè sẹ́ ara rẹ̀
because he has a standard.
nítorí pé òun ní ìlànà.
Second Timothy chapter 2 verse 13.
Timothy kejì orí 2 ẹsẹ̀ 13.
Holiness make it impossible for him to lie.
Ìwà mímọ́ Ọlọ́run kò jẹ́ kó ṣeé ṣe fún un láti ṣèké.
God cannot lie.
Ọlọ́run ò lè ṣèké.
It is impossible for God to lie because of his holiness.
Kò ṣeé ṣe fún Ọlọ́run láti ṣèké nítorí ìwà mímọ́ rẹ̀.
Hebrew chapter 6 verse 18.
Hébérù orí 6 ẹsẹ̀ 18.
His holiness make it possible for him not to look at sin upon Jesus Christ when he was on the cross, but left his son alone to carry it.
Ìwà mímọ́ rẹ̀ ni ò jẹ́ kó ṣeé ṣe fún láti bójú wo Jésù ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo lórí igi àgbélébùú nígbà tí ó ru ẹ̀ṣẹ̀, torí pé ojú rẹ̀ kì í wo ẹ̀ṣẹ̀.
God does not compromise his holiness.
Ọlọ́run kì í gbọ̀jẹ́gẹ́ ìwà mímọ́ rẹ̀.
All the sins of the world
Gbogbo ẹ̀ṣẹ̀ aráyé
were placed upon Jesus Christ when he was on the cross.
òun la gbé ru Jésù Kristi nígbà tí ó wà lórí àgbélébùú.
It was much.
Ó pọ̀.
And he had to cry,
Ó láti kígbe, "Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀?"
"My God, my God, why have you forsaken me?" But the Father cannot compromise his holiness.
Nítorí Ọlọ́run Bàbá kò lè gbọ̀jẹ́gẹ́ ìwà mímọ́ rẹ̀.
He could not look at sin.
Kò lè wo ẹ̀ṣẹ̀ rárá.
He had to abandon his son
Nítorí náà ó láti kọ ọmọ rẹ̀ sílẹ̀
because he is holy.
nítorí pé òun jẹ́ mímọ́.
Matthew 27,
Matthew orí 27, ẹsẹ̀ 46.
verse 46. His holiness prevailed over him to release his only begotten son.
Ìwà mímọ́ rẹ̀ òun ni ó pè é Tí ó fi yọ̀ǹda ọmọ rẹ̀, ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo
for sacrifice on behalf of the human race.
láti fi rúbọ fún ìṣẹ̀dá ènìyàn.
Though it was very difficult
Ohun tó ṣòro ó ṣe ni
for somebody to have only one,
kí ẹnìkan kó bí ọmọ kan,
for him to have only one, and for him to release that only one for sacrifice, for sacrifice, because of his holiness, because of his nature, He has no choice.
fún ẹnìkan kó bí ọmọ kan ṣoṣo, kó sì yọ̀ǹda ọmọ kan ṣoṣo yìí láti fi rúbọ, fún ìrúbọ, nítorí ìwà mímọ́ rẹ̀, nítorí ìṣẹ̀dá rẹ̀. Kò ní ohun mìíràn láti yàn.
Whether it will harm him,
Bóyá yóò pa á lára,
whether it will destroy him, he has to maintain holiness.
bóyá yóò tiẹ̀ pa á run, Ó láti dúró lórí ìlànà yìí.
And he has to release his only begotten son
Ó yọ̀ǹda ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo nítorí ìwà mímọ́ rẹ̀.
because of his holiness. Jesus, God the Father is holy. God the Son is holy.
Ọlọ́run Bàbá ó jẹ́ mímọ́, Ọlọ́run Ọmọ ó jẹ́ mímọ́, Ọlọ́run Ẹ̀mí Mímọ́ mímọ́ náà ni.
God the Holy Spirit is holy. People of God, you need to be holy.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ìwọ náà láti jẹ́ mímọ́.
You need to be holy.
Ìwọ náà láti jẹ́ mímọ́.
Holiness is God's standard.
Ìwà mímọ́ jẹ́ ìpele ti Ọlọ́run.
And you must be holy.
Ìwọ náà o gbúdọ̀ jẹ́ mímọ́.
You are going to 2018.
Ò ń lọ sí ọdún 2018.
Don't joke with holiness.
Má ṣe fi ọ̀rọ̀ ìwà mímọ́ tàfàlà.
God did not and is not,
Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀, kò dẹ̀ sì ní ṣe bẹ́ẹ̀.
and he will not compromise his holiness.
Kò ní ṣe bẹ́ẹ̀. Kò ní gbọ̀jẹ́gẹ́ ìwà mímọ́ rẹ̀.
His holiness made him to judge and condemn Satan.
Ìwà mímọ́ rẹ̀ ni ó fún ní orí ni ó fún láàyè láti dá èṣù lẹ́bi àti láti
When he sinned against God, his
nígbà tí ó ṣẹ̀ sí Ọlọ́run.
Isaiah chapter 14, verse 12 to 14.
Àìsáyà orí 14, ẹsẹ̀ 12 sí ẹsẹ̀ 14.
His holiness promotes fairness and justice before the whole universe.
Ìwà mímọ́ rẹ̀ òun ni ó gbé ìdájọ́ àti òtítọ́ ní gbogbo dúró ní gbogbo àgbáyé.
God wants man also to maintain a standard.
Ọlọ́run gan pàápàá ń fẹ́ kí ènìyàn kó dúró lórí ìpele
by encouraging them
nípa gbígbà wọn ní ìyànjú, rírọ̀ wọ́n láti jẹ́ mímọ́
to be holy as he is holy.
bí òun pàápàá ti jẹ́ mímọ́.
Are you holy?
Ǹjẹ́ ìwọ jẹ́ mímọ́?
Do you care about holiness?
Ǹjẹ́ ọ̀rọ̀ ìwà mímọ́ ká ọ lára?
Don't you deny yourself?
Ǹjẹ́ o ì sẹ́ ara rẹ?
Don't you lie?
Ǹjẹ́ o kì í parọ́?
Don't you fornicate?
Ṣé o ì ṣàgbèrè?
Don't you steal?
Ṣé o kì í jalè?
Do you uphold the laws of God?
Ǹjẹ́ ìwọ tiẹ̀ gbé òfin Ọlọ́run ró?
His holiness makes it impossible for him to lie or deny himself again.
Ìwà mímọ́ rẹ̀ kò jẹ́ kó ṣeé ṣe fún láti parọ́ tàbí sẹ́ ara rẹ̀.
His words are yea and amen.
Ọ̀rọ̀ rẹ̀ ní àmín àti bẹ́ẹ̀ ni.
If not because of his holiness,
Tí ò bá ṣe ti ìwà mímọ́ rẹ̀,
the whole world would have been destroyed.
gbogbo ayé ni ìbá ti parun.
But for Jesus Christ to keep on reminding him of his position as God and Father of all.
Ṣùgbọ́n Jésù òun ló rán Baba létí gẹ́gẹ́ bí ipò rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run àti Bàbá gbogbo ènìyàn.
His holiness made God the Father to uphold the achievement of Jesus Christ over Satan and his cohorts.
Ìwà mímọ́ rẹ̀ òun ni ó jẹ́ kó gbé àṣeyọrí Jésù dúró fún wa.
God does not have double standard.
Ọlọ́run kì í ní ìpele méjì.
Not at all.
Kò ṣeé ṣe.
But one standard,
Èyí pé ìpele kan náà ni, gbèdéke kan náà ni.
and that standard is holiness.
Ìpele yìí òun ni ìpele ìwà mímọ́.
He does not have double standard.
Kì í ṣe pé ó ní kì í ṣe ẹlẹ́nu méjì.
Don't you have double standard?
Ǹjẹ́ ìwọ náà kì í ṣe pé àwa ṣọ̀túnṣòsì?
But God does not have double standard.
Ọlọ́run ò kì í ṣe ṣọ̀túnṣòsì.
He's holy.
Ó jẹ́ mímọ́.
When you worship Him,
Nígbà tí ìwọ bá sìn ín, ó ń rán létí
you remind Him about His true color
ó ń rán létí ohun tí ó jẹ́ gan ní tòótọ́
and His position as the holy God who has standard which He maintains.
àti ipò rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run mímọ́, ẹni tí ó ní ìpele èyí tó jẹ́ pé ó dúró lé lórí.
And which does not compromise
Èyí tó jẹ́ pé kì í yí padà tàbí kó bojú wẹ̀yìn nínú rẹ̀.
or joke with it.
Kì í ṣàwàdà pẹ̀lú rẹ̀.
When you worship God and you say, "Holy, holy, holy, Lord God Almighty," you are telling Him that you know a standard.
Nígbà tí ìwọ bá ń sin Ọlọ́run tó sọ pé mímọ́, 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 Ọlọ́run Olódùmarè, ò ń sọ fún un pé o mọ ìgbèdéke rẹ̀, o mọ ìpele rẹ̀.
You appreciate a standard.
Ìwọ náà fi ìmọyì ìpele rẹ̀ hàn.
And you appreciate Him that He cannot compromise a standard.
Ìwọ náà sì fi ìmọyì rẹ̀ hàn pé kò lè bojú wẹ̀yìn rárá lórí ìpele tó dúró.
So therefore, learn to worship God.
Nítorí náà, ìwọ náà kọ́ bí a ṣe ń sin Ọlọ́run.
Learn to worship God.
Kọ́ bí a ṣe ń sin Ọlọ́run.
At least in a day,
Ó kéré tán lóòjọ́, wákàtí kan.
one hour. At least one hour
Ó kéré tán wákàtí kan lóòjọ́.
in a day. Worship God.
Máa fi júbà Ọlọ́run.
The holy God.
Ọlọ́run mímọ́.
The righteous God.
Ọlọ́run olódodo.
The faithful God.
Ọlọ́run olótìtọ́.
A loving God.
Ọlọ́run onífẹ̀ẹ́.
A caring God.
Ọlọ́run tí ń ṣètọ́jú.
A wonderful God.
Ọlọ́run ìyanu.
An excellent God.
Ọlọ́run tó dára jùlọ.
The beginning and the ending.
Ìbẹ̀rẹ̀ àti òpin.
Jehovah.
Jehovah.
Amen.
Àmín.
Amen.
Àmín.
When you worship Him,
Nígbà tí ìwọ bá jọ́sìn fún
you make Him to be at home
ó jẹ́ kí ó wà nílé pẹ̀lú rẹ.
with you.
Pẹ̀lú rẹ.
And He prepared to assist you.
Ó dẹ̀ ti ṣetán láti ràn ọ́ lọ́wọ́.
You are going to 2018.
Òun lọ sí ọdún 2018.
Please don't joke with worship.
Má ṣe fi ọ̀rọ̀ ìjọsìn ṣeré rárá.
Don't joke with worship.
Ọ̀rọ̀ ìjọsìn fún Ọlọ́run, má ṣe fi ṣe rárá rárá.
Worship God.
Máa júbà Ọlọ́run.
Praise God.
Yìn ín.
Appreciate Him.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Don't joke with it.
Má fi ṣeré rárá.
It's the standard which God wants.
Ó jẹ́ ìpele tí Ọlọ́run fẹ́.
So when you are going to 2018,
Ìwọ náà ń lọ sí ọdún 2018.
make sure you can start from 5 minutes,
Rí i dájú pé ó lè bẹ̀rẹ̀ pẹ̀lú ìṣẹ́jú 5.
from 5 minutes to 10 minutes,
Láti ìṣẹ́jú 5 sí ìṣẹ́jú 10.
from 10 minutes to 15 minutes,
Láti ìṣẹ́jú 10 sí 15.
from 15 minutes to 20 minutes.
Láti ìṣẹ́jú 15 sí 20 ìṣẹ́jú.
Then you will go and go on.
Wàá wá máa lọ bẹ́ẹ̀, tẹ̀síwájú bẹ́ẹ̀.
Please don't joke
Ẹ jọ̀wọ́, ẹ má fi ṣàwàdà
with worship, praises,
pẹ̀lú ìjọsìn, ìyìn
and adoration and appreciation.
àti ìjúbà àti ìdúpẹ́.
When you praise Him,
Nígbà tí ìwọ bá yìn ín,
He get him on course.
ó máa ń mú wá sí ìpele, èyí ni pé ó mú wá sí ọ̀nà láti ṣiṣẹ́.
As the Holy Father
Gẹ́gẹ́ bí bàbá mímọ́
who knows what to do
ó mọ tó ẹni tó mọ ohun tó yẹ kó ṣe
at any time.
ní ìgbàkúùgbà.
His holiness
Ìwà mímọ́ rẹ̀
makes him the only true God.
ó sọ ọ́ di Ọlọ́run olótìtọ́ kan ṣoṣo.
He is the only true God
Òun ni Ọlọ́run olótìtọ́ kan ṣoṣo
that has standard.
èyí tí ó jẹ́ pé ó ní gbèdéke tirẹ̀.
Satan does not have any standard.
Èṣù ò ní ìpele kankan.
It's only God.
Ọlọ́run nìkan ṣoṣo.
It's only God that has standard.
Ọlọ́run nìkan ṣoṣo. Òun ló ní ìlànà.
It is because of his holiness.
Nítorí ìwà mímọ́ rẹ̀.
His holiness make it to warn men against murmuring.
Ìwà mímọ́ rẹ̀, òun ni ó fún láyè láti kìlọ̀ fún ènìyàn nípa kíkùn.
Murmuring and disputing.
Nípa kíkùn àti ìjiyàn.
He wants us to be blameless
Ó fẹ́ kí a wà ní aláìjẹ̀bi
and harmless.
Àti pé kí a má lè kí a wà ní ipò tí ò lè pani lára.
The Son of God, without rebuke in the midst of a crooked and perverse nations.
Ọmọ Ọlọ́run ẹni tó jẹ́ pé kò tiẹ̀ ní ìbáwí láàárín orílẹ̀-èdè èyí tó jẹ́ pé ó ní dàrúdàpọ̀.
Among whom we shine as lights in the world.
Láàárín ẹni tó jẹ́ pé ó ń tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ sí ayé.
Philippians chapter 2, verses 14 and 15.
Fílípì orí 2, ẹsẹ̀ 14 àti 15.
His holiness
Ìwà mímọ́ rẹ̀
makes it possible for him
ó jẹ́ kó ṣeé ṣe fún un
to give laws to the Israelites on Mount Sinai.
Láti fi òfin fún àwọn ọmọ Ísírẹ́lì lórí òkè Sinai.
Because he wanted them to have his standard.
Nítorí pé ó fẹ́ kí àwọn ènìyàn wọ̀nyí wọ́n ní ìlànà ti òun.
He told them
Ó sọ fún wọn
that they must not have any other God
pé wọn ò gbúdọ̀ ní ọlọ́run mìíràn
beside him.
lẹ́yìn òun.
So therefore, I'm telling you, you are going to 2018.
Nítorí náà, wọ́n ń sọ fún wa, À ń lọ sí ọdún 2018.
You must not have any other God
O ò gbúdọ̀ ní ọlọ́run mìíràn
beside this Jesus.
lẹ́yìn Jésù Kristi yìí.
He told them to serve him only.
Ó sọ fún wọn pé òun nìkan ṣoṣo ni kí wọ́n ó sìn.
He said they should not bow down for graven image.
Pé wọn ò gbúdọ̀ forí balẹ̀ fún ère.
He said they should serve him only.
Pé kí wọ́n sìn òun nìkan ṣoṣo.
He said we should keep a Sabbath day.
Ó ní kí wọ́n rántí ọjọ́ ìsinmi láti lò ó ní mímọ́.
We should keep it holy.
Pé ká pa ọjọ́ ìsinmi mọ́ ní mímọ́.
Don't go to market
Ẹ má ṣe lọ sí ọjà lọ́jọ́ ìsinmi.
on Sunday.
Ẹ má jẹ́ ká máa lọ sí ọjà lọ́jọ́ ìsinmi.
First of all, come to the church
Kọ́kọ́ wá sí ilé Ọlọ́run.
because that is the standard of God.
Èyí jẹ́ ìlànà Ọlọ́run.
God first.
Ọlọ́run ṣáájú.
Any other thing secondary.
Àwọn yòókù ẹ ó ń tẹ̀lé wọn ni.
And he said, "Thou shalt not steal.
Ó wí pé, ìwọ kò gbọ́dọ̀ jalè.
Thou shalt not kill."
Ìwọ ò gbọ́dọ̀ pànìyàn.
People of God, it is the standard of God
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ó jẹ́ ìlànà Ọlọ́run pé ìwọ kò gbọ́dọ̀ jalè.
for you not to steal. In your office, don't steal.
Ní ibi iṣẹ́ rẹ, má ṣe jalè.
In your office, don't steal.
Ní ibi iṣẹ́ rẹ, má jalè.
In your home,
Ní inú ilé rẹ gan pàápàá,
don't steal your wife's properties.
má jí ohun tó jẹ́ dúkìá ìyàwó rẹ.
And you wives,
Ẹ̀yin aya,
don't steal your husband's money.
ẹ̀yin náà ẹ má jí owó ọkọ yín.
The Bible said, "Don't steal."
Bíbélì wípé ẹ má ṣe jalè.
That is standard.
Ìyẹn ní ìlànà.
That is holiness.
Ìyẹn jẹ́ ìwà mímọ́.
So don't steal.
Má ṣe jalè.
Don't steal.
Má ṣe jalè.
Don't kill.
Má ṣe pànìyàn.
Witches and wizards,
Oṣó àti àjẹ́, ẹ má pànìyàn.
don't kill. Stop killing.